Bismillahi rahman rahim, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa mawala wa ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba àlékẹ́ọ́lá, atọrọ àlékún wassalatu wassalam fún Ànábì Muhammadin sallallahu alayhi wa sallam. Abẹ́lọ́n dákùnjẹ́ ọjà dúnú kẹrẹ wọ́n sì bá ní sàlékún kí ànábì, bá ní sàlékún ọ̀là ànábì. Wọ́n ní tí ọ̀gá tí sunna ànábì fi ga, Olúwa dákun sẹ̀jẹ̀ kí wọ́n máa ga o. Àwọn tó ń gbèrò gíga láyé àmàlà nìyẹn wọn níbi sunna ànábì ó ṣe dòkú. Abẹ́lọ́hún bó ti má rí kan olóńgbò tí ò ní lè pààyàn bèlè ń tàsí pé yóò pa ọ̀fọ́n má sì bá ní rí ìkànnà wa. Bá ní ṣe sunna ànábì ní tí ọ̀gá tí nǹkan kò ní ga bá bá ní rẹ bídíà ṣètọ́ ní ńlẹ̀, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A tún kí gbogbo ẹ̀yin ará ilé ní gbogbo ibi tí ẹ ti ń wò wá ní ilé lóko ní gbogbo àyè káyè tí a bá ti ń wò wá pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Èyí náà ni ètò yín, ètò wa fiqhu asma'illahil husna, àgbọ́yé àwọn orúkọ Ọlọ́run bá àlékẹ́ọ́lá ilé tí ó rẹwà jùlọ. Ní hálùkọ̀ ilé lágbára Ọlọ́run bá àlékẹ́ọ́lá ní tá a máa ṣàgbéyẹ̀wò ó náà ni pé ní ilẹ̀ Yorùbá ilé tí àwa bára wa, a máa ń gbọ́ tí wọ́n pe Ọlọ́run bá àlékẹ́ọ́lá ní àwọn orúkọ oríṣiríṣiríṣiríṣi. A tún wá ní àwọn ọmọ tá a rán lọ ilé kéwú, aláwọn ọmọ tá a rán lọ ilé ìwé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé àti àwọn tírà táwọn ọmọ wa ń lò yìí ní ń bẹ lẹ́yìn èpo rẹ̀ tó máa ń kọ 99 names of Allah, orúkọ Olúwa Allah 99, orúkọ Ọlọ́run 99, táwọn ọmọ wa sì há ọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ yìí sórí. Ǹjẹ́ 99 lórúkọ Ọlọ́run bá àlékẹ́ọ́lá? Àti pé ǹjẹ́ orúkọ Ọlọ́run bá àlékẹ́ọ́lá gan ǹjẹ́ kò lè ní òǹkà kan pàtó eléyìí tí ó gbèdè? Ọ̀gọ̀rọ̀ òun ni wọ́n máa ń ṣe bí orúkọ Ọlọ́run bá àlékẹ́ọ́lá ó ní òǹkà pàtó, pàápàá jùlọ látara hadithi Abi Hurairata radiyallahu anhu, ọlọ́ba wọn sábà ní yọnu sí Abu Hurairah, eléyìí tí ń bẹ nínú ẹgbẹ́ wa Imam Bukhari àti Imam Muslim, pé Ànábì sallallahu sọ wípé inna lillahi ta'ala 99 isman mi'atan illa wahida man ahsaha dakhala aljanna. Wọ́n ní Ànábì sallallahu alayhi wa sallam sọ pé Ọlọ́run ọba àlékẹ́ọ́lá ní àwọn orúkọ 99 kan, ẹni tó bá mójútó àwọn orúkọ 99 yìí yóò wọ àlùjánnà. Látara eléyìí ní àwọn èèyàn fi wá túyẹ́yá ni wọ́n kára márísìkí, ó ní wọ́n sí gìrì má àwọn orúkọ 99 eléyìí táwọn èèyàn rí nínú àwọn tírà kọ̀ọ̀kan táwọn ìwé kọ̀ọ̀kan. Wọ́n wá lérò pé Ọlọ́run ò lóko tí ó jù bẹ́ẹ̀ lọ. Eléyìí sì ní àìní àgbọ́yé eléyìí tí ó kúnná dóko ni, àṣìṣe sì ni. Kò sáàfà ayé kan láyé náà àfà Islam tí wọ́n sọ wípé orúkọ Ọlọ́run 99 ni. Orúkọ Ọlọ́run bá àlékiọlá ó ju 100 lọ, kódà ó ju 1000 lọ, kódà orúkọ Ọlọ́run bá àlékiọlá kò ní òǹkà kan pàtó eléyìí tí ó kó jọ. Eléyìí tí Ànábì sọ náà àdìsí àbúrò eléyìí tí a kà fúnra wa, Ànábì fi ń ṣàlàyé fún wa pé ní gbogbo borúkọ Ọlọ́run bá àlékiọlá ṣe pọ̀ tó, bó ti pọ̀ tó, tó pọ̀ gan, tó rẹwà gan, 99 kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ẹni tó bá mọ̀ wọ́n tí sì ń ṣiṣẹ́ tọ̀, tó ń fi wọ́n lò pẹ̀lú ìgbésí ayé rẹ̀, tí ń lò nínú ẹ̀sìn rẹ̀, ń lò nínú àdìọ́kàn rẹ̀, ń lò nínú bí ṣe ń bá àwọn èèyàn lò, Ọlọ́run bá àlékè ọlá ó ṣe àlùjánnà ní rọrùn fún irú ẹni bẹ́ẹ̀. Kí ni ẹ̀rí wa pé orúkọ Ọlọ́run bá àlékè ọlá kò ní òǹkà kan pàtó eléyìí tí ó kó jọ? Ẹ̀rí náà ni àdìsí Abdullahi ibn Mas'ud radiyallahu anhu, eléyìí tó gbọ́ wá tọ́nà Ànábì sallallahu alaihi wasallam wípé Ànábì ní gbogbo ẹni tó wà nínú pààyàn kéke, inú ìdáfun tòló, ó wà nínú ìpòrúurú ọkàn, tó wá bẹ́lọ̀ pẹ̀lú àwọn gbólóhùn yìí pé Allahumma, lólúwa mi, inni abaduka, ẹrú rẹ ni mo jẹ́, wabnu abadika, ẹrú ẹrú rẹ ni, ọmọ ẹrú rẹ ni mo jẹ́, wabnu amatika, ọmọ ẹrú rẹ lóbìnrin ni mo jẹ́, nasiyati biyadika, àásọ orí mi ń bẹ lọ́wọ́ rẹ̀, madin fiya hukmuka, gbogbo ìdájọ́ tí wọ́n Ọlọ́run bá ṣe lé mi lórí kò sẹ́ni tí ó dá padà o, adilun fiya qada'uka, gbogbo ń tó bá gbé wá lẹ́jọ́ fún mi gẹ́gẹ́ bí ẹrú rẹ Ọlọ́run déédéé ni. As'aluka, mò ń bì ọ́, bi kulli ismin huwa laka, pẹ̀lú gbogbo orúkọ tó ń jẹ́, samaita bihi nafsaka, ìwọ lọ sọ fúnra rẹ ni o, aw anzaltahu fi kitabika, àbọ̀ sọ́kalẹ̀ nínú àwọn tírà rẹ, aw allamtahu ahadan min khalqika, àbí o fi mọ ẹnìkan nínú àwọn ẹrú rẹ, aw ista'tharta bihi fi ilmil ghaibi indaka, àbí wọ́n nìkan lọ mọ̀ nínú mọ̀ rẹ tẹ́nìkan ọ̀bọ ọmọ. Eléyìí gangan ni ojú ọ̀rọ̀ wa pé ànábì ní àbọ́lọ́hun nìkan ló mọ̀ nínú ìmọ̀ rẹ̀. Ànábì sọ nínú hadith pé tó yọ̀rọ̀ kìyàmà tánàbí fẹ́ sípẹ̀ gbogbo àwọn mùsùlùmí, Ọlọ́run ó tún máa kọ́ ànábì ní àwọn ìròyìn rẹ̀ kan àtàwọn orúkọ rẹ̀ kan kó máa fi bẹ òun tí ò sẹ́nikẹ́ni tó mọ àwọn orúkọ náà, ànábì gan mọ̀ tí ó fi jímọ̀ kìyàmà. A jẹ́ pé pẹ̀lú àwọn hadith yìí, pẹ̀lú àwọn ẹ̀rí yìí, àrípọ́ Ọlọ́run ọba àlékè ọlá ó ní àwọn orúkọ tẹ́nìkan ò mọ̀, kódà tí ànábì masalam gan ò tún mọ̀, tó pé padà máa fi máa nábì ní ìbùdó kìyàmà ni. Ìdí nìyí nínú àdéhùn mùsùlùmí, a gbọ́dọ̀ gbà pé Ọlọ́run ní àwọn orúkọ tó pọ̀ eléyìí tí kò sí òǹkà kankan eléyìí tí ó gbé wọn dé, pàápàá jùlọ àwọn orúkọ tí jẹ́ pé a máa lò Láti máa fi sin Ọlọ́run Ọba àlékè ọlá, tá a máa lò nínú gbèsè ayé wa, tá a máa lò nínú àdìsọ́kàn wa, tá a máa lò táyé wa tí ó sì kíni o, tí ó fi gún régé. Abẹ́ Ọlọ́run Ọba àlékè ọlá, ilé tí a tún gbọ́ yìí náà, wọ́n ṣàgbájọsìn fún wa, jí wúlò fún ayé lẹ́tà kìyàmà. Àwa náà ni ẹ máa rí, ẹ̀yin náà ni a máa bá àwa àti yín ní halkọ ilé tí ó tún bọ̀. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.